Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ ṣeun gan, ẹ kú àdúrótì. Mo fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo fi ìṣẹ̀dá yín bẹ̀yìn, ẹ dáríjì mi. Òye òye mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, òye sì ti yé mi nísìn. Ẹni àkọ́kọ́, bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà, àgbà yín ò dalẹ̀. Bàbá, ẹni yìí ní ẹni dẹni ẹ̀tẹ́, ẹni dẹni yẹpẹrẹ. Ìṣẹ̀dá yín náà mọ̀ o. Mo nífẹ̀ẹ́ yín dénúdénú, mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn, àmọ́ ẹ̀dá ò ní mọ̀ rìn láyé kórí ọmọ mi. Ẹ foríjì mi, bàbá mi, kọ́lọ́ jẹ́ kẹ́ egun lẹ́mi. Ẹni ẹlẹ́ẹ̀kejì, Chief Sunday Adéyẹmọ Ìgbòho sà. Bàbá, ẹ dáríjì mi. Ẹni yìí ní ẹni dẹni ẹ̀sín, ẹni dẹni ẹ̀tẹ́, ẹni dẹni àbùkù. Bàbá mi lóye Sunday Ìgbòho, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amsat. Nítorí Ọlọ́run àti ti ànábì ni mo fi bẹ̀yìn, bàbá mi, ẹ dáríjì mi. Gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yìí bá ti lè dùn yín nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, ẹ yáfì mi, ẹ fi mí yá mọ̀ mọ̀, ẹ foríjì mi. Mo fi ẹlẹ́dàá àwọn òbí tó bí yín sáyé bẹ̀yìn. Gbogbo bíkíbi tẹ́ ẹ fẹ́ dé ní ti dáadáa, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ débẹ̀ ní rọrùn. Gbogbo ègún tó ń bẹ nínú àlùkùránì tí mo fi ṣe ìpè, mo wá rọ padà báyìí. Èpè aburú kó má ṣe jà mí, kó má ṣe jà àwọn ọmọ mi, kó má ṣe jà aya, kó má ṣe jà gbogbo ẹbí mi. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè o, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè o, àlùkùránì ìtúsílẹ̀ ìwòsàn ni, ìtúsílẹ̀ ayọ̀, ìwòsàn ayọ̀ kó jẹ́ tèmi àtàwọn ẹbí mi, àtọmọ, àtọkọ, àtaya àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé. Ká má ṣe fojú sunkún ara wa. Àmín. Lórí ó ṣe voice note, kò ṣe voice note tí gbogbo ayé sọ káàkiri, tó bá jẹ́ pé mo ní lọ́kàn ipe lọ́jọ́ ọ̀la mo fẹ́ fi ṣaburú fún wọn, ó kù mí, ó kọ lọ́wọ́n ọba. Àti wípé the same voice note iná lọ yọ mí níjọ́ sí bíi 3 years ago tí màmá kan pè mí pé òun fẹ́ fi mí ṣe ambassador, pé tí mo bá ti ṣiṣẹ́ 6 months fóun, àwọn ó gbé mọ́tò fún mi. 6 months yẹn wá pé mi ò béèrè mọ́tò yẹn. Gbàtọ́ wá pé one year tájọ sign agreement, mo wá ń béèrè mọ́tò yẹn, ó wá ní kí n fò kí n rìn so. Written agreement ó kọ fún mi, ó ṣàgàbàgebè fún mi lórí ẹ̀. Ó wá fẹ́ lo owó agbára nítorí pé olóṣèlú ni. Ìyá yẹn fẹ́ rán ọ̀tá mi lẹ́wọ̀n, àwọn tó mọ̀ mọ́ o. The same voice note yìí ló kó mi yọ ní òjé kí n ṣẹ̀wọ̀n, torí bó ti jọ́ tó pè mí gbáram ipò òun fẹ́ fi mi ṣe ambassador, bó tẹ̀ jẹ́ pé mi ò mọ̀ rí jọ yẹn, ìjọ yẹn gangan ni fóònù mi ti record ẹ̀ sílẹ̀. Voice note yẹn ni mo play ẹ̀ fún wọn ní alágbọ̀n tí wọ́n fi wò pé, "Ah, mama, ẹ̀yin lẹ promise arákùnrin ní 6 months ipò ẹ̀ gbé mọ́tò fún. Ah ah, ẹ̀yin lẹ ṣe ìṣẹ̀dá ẹ̀bí arákùnrin." Lọ́lọ́run fi kó mi yọ nínú ẹ̀wọ̀n. Ìwọ Saheed Shittu, ìwọ ṣe program fún mi lánàá, mò ń retí o, mo sì dúró sórí ẹ̀, mò ń retí ọlọ́pàá tó sọ o. Tí kì í bá ṣe oore kan tó ṣe fún mi ni mò ń wò mọ́lá. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni àkíyèsí tó pè mí sí ní January, tó ní kí n lọ delete fídíò tí mo sì gbà sí ẹ lẹ́nu. Ìyẹn ni mò ń rò mọ́lá o. Ọmọ tó yẹ kí n ṣe o, kí lóore kan ọ̀hún? Torí pé ìyẹn kì í sọ̀rọ̀ fẹ́mi kí n gbàgbé. Tí ibi tó bá wá ń ṣe fún mi tó bá ti pọ̀ ju oore lọ ni mo máa voice out, torí kò sí bá a ti jọ fẹ́ ní ìrẹ́pọ̀ rí tá à ní ti sọ̀rọ̀ fúnra wa rí bó jẹ́ tíntínní. Ìyẹn ni mò ń wò mẹ́lá o, mo mọ tó yẹ kí n ṣe o. Kí lóore kan ọ̀hún? Nígbà tí mo bímọ, ó fún mi ní ₦50,000 lọ send sí mi. Péèjì mi ṣe mo fi praise ẹ rí? Ṣèbí mi àti ẹ àjọ fi ń bára wa fa wàhálà ńgbà yẹn ni. Àwọn tí mò ń fi praise gan, kí lọ́tẹ̀ yẹn bẹ yọ? Mo dúpẹ́, mo mọ̀ lóore. Kí ni àkíyèsí ẹlẹ́ẹ̀kejì tó pè mí sí ní January? Ó ní kí n jọ kí n lọ delete fídíò kan, bẹ̀ mí, mo sì gbà sí ẹlẹ́nu. A máa jọ lára wa náà ní àlè jẹran ara wa. Mo really appreciate bí yẹn bá sọ̀rọ̀ fún mi, màá dúpẹ́. Bíbi tó bá ti ń ṣe fún mi bá ti pọ̀ ju oore lọ ni mo máa pariwo síta. Kò dúpẹ́ tá a bá jọ ní ìrẹ́pọ̀ á sì sọ̀rọ̀ títí ní fúnra wa rí. Èmi ẹ̀yà fi bí sólóore mi ẹ̀dẹ́ ìyá abara mo rè jẹ́. Take time, Saheed Shittu. Ìwọ ní kí wọ́n fi ọlọ́pàá mú mi. Táwọn yẹn ò bá lè ṣẹ́sẹ̀, èmi retí ọlọ́pàá àti ìwọ gangan, Saheed Shittu. Mo challenge ẹ, mo retí ọlọ́pàá ẹ. Take time. Ó yẹ kó o rántí flashback yó orí tá a sì fi ṣèwé kòkó mẹ́ o. Saheed Shittu, kòkó mẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí mo tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín, ẹ dáríjì mi. Ọmọdé ló ń ṣe mí. Ìgbọ̀ tó ti dé, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ẹ ṣé gan, ẹ bá mi share rẹ̀. Ó dàbọ̀.